Ẹ̀sàmì gánjà ọmọ ọlọ́jà.
Mélèé fọṣẹ́, èlé dọṣẹ́, ọjà lọ wáṣẹ́, èlé dọṣẹ́. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, iṣẹ́ láìdé lórí ìyẹn pẹ̀lú Vanessa làwọn múdẹ̀gọ́ boutique yábà wà lẹ́sà wọ́n gbórí wọ nightclub sọmọ gbogbo báńsà.
Ẹ̀mí Ọlọ́run fẹ́ sọ. Brọ́dà mi, ọjọ́ wọ́n kò wọ́n jọ ẹ̀mí ọ̀mì sí ẹ̀. Kúnlẹ̀.
Bàbá.
Iná Ọlọ́run. Ń dàn bọ̀ ṣọ̀pọ̀.
Máa wí ìránṣẹ́ rẹ̀, máa wí, máa wí, máa wí, máa wí, máa wí.
Nǹkan tẹ́ ẹ̀ ń tí ń sùn, kí ló ṣẹlẹ̀ bá? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀mí Ọlọ́run rán mi sí ẹ.
Pé kí ló ṣe?
Wọ́n ní gbọ́tọ̀ mú tó. Igbó tó mú lọ́dún yìí tó. Olúwa Ọlọ́run ọba lágbára. Ẹ̀yin ọmọ ogun, ẹ jẹ́ ká Jesus. Ẹ̀yin ọmọ ogun, ẹ jẹ́ ká sáré wọnú ẹ̀mí. Ẹ àsìkò ogun la wà. Ẹ̀yin ọmọ ìjọ, mo fẹ́ kẹ́ ẹ ṣe kiri, kẹ́ ẹ fún mi lórí ẹ̀mí. Àwọn orin tó ṣe jàgọ̀, mo fẹ́ kẹ́ ẹ fún mi. Ẹ wọnú ẹ̀mí lọ, ẹ wọnú ẹ̀mí lọ.
Ràbá sábà.
Ntọ́ ẹ
Bàbá sì jẹ́ bàbá.
Ẹ yàjọ yàjọ, fún mi ní orin tó gbóná, àwọn orin tó ṣe jàgọ̀.
Iná ńlá wọnú mi lọ, iná ńlá
wọnú mi lọ,
iná ńlá wọnú mi lọ,
iná ńlá wọnú mi lọ, iná.
Iná ńlá.
Ẹ wá lọ, kí ló tẹ̀lé bọ̀? Ẹ wo gbogbo àwọn orí òtítẹ́ nǹkan yìí. Ńgbà tá a tún ní kí iná ńlá wọ̀ ló wà lọ. Ẹ mélòó ní fún àtẹ̀dọ̀ tí ń bẹnu tí iná bá jò fún tó jẹ́ dọ̀, tó jòrò rò, tó jẹ́ òwe, tó tún wá sí kìnnà, gbogbo tí ń bẹ ní kò tó jó gbogbo ẹ̀ lọ, kí la fẹ́ fi sin Olúwa ẹ̀ ní àjọ? Má jẹ́ kí n bá yín jà. Ẹ kó àwọn orin gidi, àwọn orin gidi.
Ogun ayé lé, ogun ọ̀run máa bọ̀, ogun ayé lé, ogun ọ̀run máa bọ̀, ogun ayé lé, ogun ọ̀run máa bọ̀, ogun ayé lé, ogun ọ̀run máa bọ̀.
Ẹ dá, mo sọ fún yín, ìyá àjọ, ẹni Ọlọ́run sọ fún mi, gbogbo àwọn orin tẹ́ ń kọ́ ó takò ìlú, ó takò. Nígbà tá à ń jagun ayé lọ́wọ́ àti ìparí ogun ayé, ẹ tún ní kó gun ọ̀run wá, ẹ tún ní kó gun ọ̀run wá. Ẹ jẹ́ ká fèsì ogun ayé lọ, àwọn ogun yẹn ló máa tẹ́rì bọ̀. Ogun ọ̀run yà wẹ̀ ogun ayé lọ. Ẹ má jẹ́ kó ná wa, ẹ má jẹ́ kó pa wa. Ó yá, Olúwa Ọlọ́run bàlábà, ìwọ, mo sọ fún ẹ, igbó tó mú tó, igbó tó mú tó, ẹbí Ọlọ́run ló ràn mí. Eli sakara ń tó àǹjẹ́, eli ala jẹ́ntì, eli ajaksha, eli ala bufu, eli ala kọkọ.
Ẹ̀mí sọ̀rọ̀, ẹ̀mí ò.
Eli ala mewu ẹ̀dá, eli ala mewu ẹ̀dá, eli ala mewu ẹ̀dá. Olúwa Ọlọ́run, mo sọ fún ẹ.
Ó sọ.
Gbọ́ àdúrà.
Ó sọ.
Gbọ́ tàwí.
Ó sọ.
Gbọ́ tàwí.
Ó sọ.
Jésù Kristi.
Ó sọ.
Àwọn bá a ní bí mo ṣe sọ, ọ̀run yà fọ́tò tó bá wà kọ̀ tó yóò yẹ fi kú ẹ̀, yóò yẹ fi kú ẹ̀. Tó bá kọ̀ tó bá máa ṣe wèrè fún ẹ.
Ẹ̀mí ló fẹ́ sọ̀rọ̀.
Babaláwo ni ní kékeré tó gbàdé sùn ẹ, máa ṣe wèrè fún ẹ. Ó dàbí ẹgbẹ́ ilé òkú ẹ, jẹ́ ká gbọ́ tẹ̀lé.
Láyé, ẹ má bàa mi sọ̀rọ̀ ẹ mọ́, ó ti yé yín. Jẹ́jẹ́ mò ń lọ, ẹ kó yín máa ṣe, kó yín máa pè é. Máa gbé yín tẹ́ bá fẹ́ lọ dá mi tó ń jọ, máa ṣe wèrè fún yín. Kó dà kúrò bá fi àgbẹ̀ ayé ti ṣe yín. Tí máa gbé gbàjú fún yín, ẹ máa kọ́ làlọ́ dúlé yá.
Eléyìí ti ta pàrágà rí ni.
Ẹ máa wá ẹ̀.
Eléyìí ta pàrágà rí ni.
Ẹ má dá mi fún wọn lára ayé yín, ẹ ti gbọ́. Gbóyin kan kílẹ̀ kílẹ̀ dúró sí ibà.
Ẹ yọ máa jọ. Ẹ ní dààmú. Ẹ wò sẹ́ẹ̀rì awágọ́lá ń fi ọwọ́ àlá látàrí ó ti mọ̀ pé lẹ́yìn kágídí bò rí bí pọ̀mọ́ fún mi. Ẹ jẹ́ bá mi gbà lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ní sọ kọ́tà gbó nígbà àgbà kó tó di pé òǹkọ́ ṣètò.
Kí ló ṣẹlẹ̀, bàbá? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Àlàyé máa ní sùúrù.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Bá mi kíní kan mo dé ṣòkòtò ó fún lẹ́yìn, bá mi tú. Ẹ bá mi tú.
Bàbá, pípọ́n lélẹ́yìí o.
Níbo?
Ṣàngólà tẹ̀mí.
Bá mi fà. Bàbá wa kọ̀ tá a bá ṣe ti Jésù fún ilé ìbàgbọ́ máa mú ti babaláwo bòde. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé wèrè ló kẹ́kọ̀ọ́ ẹ nífẹ̀ẹ́ gba ti Jésù. Èmi gan babaláwo ní mi kémi gan tó gbà Jésù gan ẹ̀ ní kú rẹ̀ ẹ̀yin olóṣì. Èèyàn tó máa ta búrẹ́dì lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ó gbọ́dọ̀ ra bàtà tuntun torí àárín ẹ ti àbẹ́ ẹ̀dá àbẹ́ ń ṣí èrè sẹ́yìn. Mark.
You are mad internationally.